Kì í ṣe olè olóhùn àtọ̀lé òṣì ọ̀lẹ́. Tó bá ṣe bẹ́ẹ̀, tó bá ṣe wọ́n bá ṣe bẹ́ẹ̀ ni, ṣó yẹ kí wọ́n máa date ẹlòmíì? Ó ṣàwò náà pé kí ni bọ́bọ́ yẹn ń ṣe. A máa gbémú sókè, a máa gbémú sókè, a máa bá sọ̀rọ̀, a máa gapá, a máa gapá. Èmi ló gapá lé lórí yẹn o. Ọmọ wọn máa gapá òṣì, wọ́n lè máa bẹ́ẹ̀ sọ̀rọ̀, a kò máa kọ́ra, a máa kígbe, a máa ṣe, a máa wò kí ló ń ṣe. So reason tó ṣe ń ṣe gbogbo òṣì tó ń ṣe rèé, torí pé òun date ọmọ mi, àbí? Look at you. Wo, o máa fi sílẹ̀ ni o.
Excuse ma, kò possible. It is not possible ever. Kí n fi dání sílẹ̀ love mi.
Do you even realize that I am Pero's mother?
Exactly my point. Excuse me ma, ẹ ṣe bí yẹn, ẹ show example, ẹ fi wá sílẹ̀.
Mi ì lè fi yín sílẹ̀. Mi ò lè fi ẹ́ sílẹ̀ kó fẹ́ pẹ̀lú, kò possible. Ọ̀ lè fẹ́ ọ̀lẹ̀ olójú kòkòrò owó jọ lọ́dún. Ọ̀ lè fẹ́, you can never marry my baby girl, kò possible ni mo sọ fún ẹ yẹn.
Okay.
Wo, mi ò dá lábàá o, mo pa láṣẹ fún ẹ ni pé kò ṣe kí ni, pé kò fi ọmọ yẹn sílẹ̀, kò fi Pẹ̀rọ̀ lọ́rùn sílẹ̀. Àṣẹ ni mo pa fún ẹ yẹn.
Then fi Pẹ̀rọ̀ sílẹ̀ kó decide fúnra rẹ̀, because for me, o lè decide bí n ṣe máa live life mi.
Showing now on Yoruba
Wood.